Habeeb Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable, olórin tàkasúfèé tó máa ń pariwo wàhálà wàhálà wàhálà, ṣe é mọ̀ ọ́n? Wọ́n fẹ́ẹ́ na tiẹ̀ bàjẹ́. Kódà àti ẹ̀gbọ́n rẹ̀ ni wọ́n dín dùndún ìyà fún. Wọ́n na òun àti ẹ̀gbọ́n rẹ̀ nínàkúnà. Àwọn wo ni? Ó ké gbàjarè síta bẹ́ẹ̀. Kí ló fà á? Ẹ gbọ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ tún gbọ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ subscribe sí, ẹ tẹ notification bell option all, ẹ bá mi share fáwọn ẹlòmíì káwọn náà wò ó, kẹ́ ẹ lè mọ̀ wípé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ibi tá a ti máa fún yín ní ìsọfúnni, information ni o, lójúlówó ní gbogbo ìgbà lóòrèkóòrè. Olórin ìlú mọ̀ọ́ká ni Habeeb Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable ló mọ̀ déédéé gbé ta, ló bẹ̀rẹ̀ ló bú sí gbé. Ó ní wọ́n ti fẹ́ẹ́ na ẹ̀gbọ́n òun ṣe léṣe. Ó ní lòun bá gbéra pa, òun lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ pé a òun gbọ́dọ̀ gba ẹ̀gbọ́n òun sílẹ̀. Ó tiẹ̀ kọ́ lọ sórílẹ̀‐èdè kan níbi tó ti lọ kọrin ni. Kíá bó ṣe ń ti bẹ̀bọ̀ ṣé Gambia bí nǹkan, bó ṣe ń dé báyìí ló sáré wá pé kóun gba ẹ̀gbọ́n òun sílẹ̀. Orí Instagram ló gbé sí wípé nǹkan báyìí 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 ló mọ̀ ṣẹlẹ̀ o. Àwọn boys kan o, àwọn boys Òkè Ọ̀sà o, àwọn mọ̀ ní wọ́n mọ̀ na ẹ̀gbọ́n òun o. Tẹ́ bá wo bí wọ́n ṣe na ẹ̀gbọ́n ẹ̀ débi pé ilé ìwòsàn ní ẹ̀gbọ́n ẹ̀ ló ti balẹ̀. Ẹ̀yẹn wò, ilé ìwòsàn ní ẹ̀gbọ́n ẹ̀ ló ti land tó ń gbà tọ́jú. Kò wá ṣèyẹn nìkan, òun fúnra ẹ̀, òun fúnra ẹ̀, òun fúnra ẹ̀, ó ní àkóyí big wàhálà ẹ̀ ń pé wàhálà wàhálà ò jìnnà sí lẹ́nu náà tẹ́lẹ̀. Ó ní àwọn Òkè Ọ̀sà yẹn, ó ní kí ni wọ́n ṣe? Ó ní wọ́n ń bínú òun ni. Ó ní káwọn gbogbo orí òun, ẹ bá wo ẹ̀yìn orí ẹ̀ báyìí, plaster ni wọ́n bá gbé síbẹ̀ náà lẹ̀ mọ́ bẹ́ẹ̀, wọ́n ti na tí ẹ̀ ṣe ṣe. Wọ́n wá sọ fún wọn wípé àá, wípé à ń bínú orí ni o. Ó sọ, ó ní wọ́n ń bínú orí ni. Ó ní tẹ́tẹ̀ ṣe ń bínú, ó ní wípé òun ti lówó, òun ti jẹ́yàn, òun ti ṣe gbá, òun ti ṣàwo, wọ́n ń bínú Range Rover tó ń rà. Òun náà ń bínú Range Rover tó ń rà. Ó ní gbogbo àwọn nǹkan tó ń bínú sí gan-an ló dá wàhálà lẹ̀. Ó ní kò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀. Ó ní ìwọ, ó wá rọ àwọn èèyàn pé ẹ wá bí ẹ sá fáwọn èèyàn tẹ́ bá ti ń wà òkè o. Ó ní kẹ́ ẹ túbọ̀ máa sá jìnnà sí wọn nítorí pé àwọn èèyàn ò fẹ́ ni fọ́rọ̀ bí òṣòrí ẹni. Ó lọ́pọ̀lọpọ̀ nú wọn, ó ní èmi fẹ́ ṣe némì, òun lòún máa lọ síbẹ̀ tó máa gbé olórin wá, ṣe gbá wá, ṣàwo wá, pé kí gbogbo ẹ̀ lè lọ bó ṣe yẹ kó lọ. Ó lóyìn náà ni òun máa bọ́ wọn, òun lòún máa náwó fún wọn, òun lòún máa ṣe gbá, òun lòún máa ṣàwo fún wọn. Ó ní kí ni nínú gbogbo nǹkan tí wọ́n ṣe sí òun? Ó ní ṣùgbọ́n ó ní ọlọ́pàá máa kó everybody. Bẹ́ẹ̀ sọ ni, ó ní ọlọ́pàá máa kó everybody. Ó ní òun tiẹ̀ ní jẹ́ kí wọ́n escape ẹ̀. Ó nítorí ó ní kí ló ń ṣe? Ó ló yà lẹ́nu pé àwọn tó máa ń bọ́, àwọn tó máa ń náwó fún, àwọn tó máa ń ṣe fún, ó láwọn gan-an ló wá padà wá dojú ìjà kọ òun. Kò sọ síbẹ̀ nìkan, ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn sì rèé, ó ní òun lòun máa ń tọ́jú wọn. Ó náà wá ń bínú orí, ń bínú Range Rover tó ń rà, wọ́n ń bínú owó. Ó ní ṣé àwọn rò pé bóyá téèyàn bá sùn sójú kan èèyàn ó tẹ̀síwájú ni? Ó ní wọ́n sọ pé òun ṣoògùn owó, òun ṣoògùn owó. Ó ní tó bá jẹ́ ògùn owó ẹ́, àwọn ló mọ̀ ó lóògùn owó, ògùn owó. Ó ní òun fi owó tóun rí yẹn, òun fi ń ralẹ̀ ilé wọn, òun fi ralẹ̀ family house wọn. Ó ní wọ́n sì ń tà fún òun. Ó ní yóò yà wọ́n lẹ́nu pé òun á tó lọ máa kọ́ àwọn ilé náà, òun á lọ máa kọ́ ilé sórí àwọn ibi tó ń rà. Ó sọ oríṣiríṣiríṣiríṣi. Ó ní kódà gbogbo eléyìí tí wọ́n ń ṣe yìí, ó ní ìgbà kan wà tẹ́ pé olórin kan lòun lọ bóyá kó wá kọrin níbi ìnáwó ìkànnà àwọn ọ̀rẹ́ òun yẹn. Ó lóun máa ra nǹkan fún wọn, ó máa tọ́jú wọn, ó máa tọ́jú ìyàwó wọn, tọ́jú ọmọ, tọ́jú gbá, tọ́jú àwo, ṣe gbogbo ẹ̀. Ó ṣàlàyé ilẹ̀kùn, ṣùgbọ́n kò sọ nǹkan tó ní pàtó. Àwọn kan ní nǹkan kan tún sì wà ńbẹ̀ pé kì í kàn ṣe pé wọ́n ń bínú ẹ̀, kí ló jẹ́ bínú ẹ̀? Wọ́n lẹ́nu tiẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó comment sí abẹ́ kínní ẹ̀ táwọn náà sọ, wọ́n ní ẹnu tiẹ̀ náà lọlẹ̀ filifilifilifili. Tẹ́ bá tiẹ̀ rí inú fídíò náà, ṣe ló bọ́ gẹ̀lẹ́ báyìí tó gbà pé odidi celeb mọ́ ni. A mọ̀ pé arákùnrin yìí tó wá ṣe bí eléyìí, tó wá bọ́ sọ́lẹ̀ bọ́rálẹ̀ ṣe gbá ṣàwo báyìí, ariwo pọ̀. Ariwo bá gbé jáde pé Portable o, wọ́n ní wọ́n nà o. Gbogbo ọbẹ̀ ọwọ́ báyìí ló fi hàn pé kán wọ ọwọ́ òun, oníkan wọ ọwọ́ òun, oníkan wo bí ọrùn òun bọ́n ṣe fi nǹkan gún tán yá, oníkan wo gbá, ó ṣàfi gbogbo ẹ̀ hàn. Ó ní wọ́n ṣe òun báṣubàṣu. Ó ní ṣùgbọ́n ò lè ever ever nílé ayé òun, kóun wá dúró, kóun kàn wá máa wòran, kán wá máa na ẹ̀gbọ́n òun tàbí kán máa fìyà jẹ mọ̀lẹ́bí òun. Ó ní ọlọ́pàá máa kó gbogbo wọn. Ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ yẹn kì í jìnnà sí lẹ́nu. Olórin àdúgbò àbí wàhálà àdúgbò àbí pé ló porúkọ ara ẹ̀ yìí tó tún ń pariwo wàhálà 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 nínú orin ẹ̀yẹn tó máa ń pariwo wàhálà wàhálà, ó sọ̀rọ̀. Ó ní ẹ̀gbọ́n nìyẹn ń sìn nílé ìwòsàn tó wà, ó ní kò rọ́gbọ́, ó náà ti fẹ́ẹ̀ na tiẹ̀ ta. Ibi ọ̀rọ̀ dé dúró báyìí, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀. Àwọn boys tó pè ní Ọ̀sà boys tí wọ́n ní wọ́n ṣe wọ́n na ẹ̀gbọ́n wọn tún náà fìyà jẹ yẹn. Ẹ sọ fún mi. Wọ́n ní ibi gẹrẹjẹ là bá gbà. Tá a bá sọ̀rọ̀ pé ibi gẹrẹjẹ là bá gbà, kò túmọ̀ sí pé èèyàn ti dàgbà onírun funfun ní orí lárùngbọ̀n ní gbogbo ẹ̀ báyìí. Pé èèyàn ti ní nǹkan àgbà tàbí èèyàn ti ń di ẹni tí wọ́n ń wò gẹ́gẹ́ bí àgbà. Bẹ́ẹ̀yàn kan bá jẹ́ celeb, ó dá mi lójú pé kì í ṣe ọmọ èké mọ́, ọjọ́ orí ẹ̀ bá mọ́jọ ọmọ ọjọ́ kan. Ó ti ń jẹ́yàn ni, ó náà gbọ́dọ̀ máa hùwà tọ̀wọ̀tọ̀wọ̀ nítorí àwọn tó ti ń fojú wò ó, tó ti ń wo ìgbésí ayé ẹ̀ wípé ó ju àwọn lọ, pé àwọn náà fẹ́ dàbí tiẹ̀ ló pọ̀. Ẹnikẹ́ni tó bá dẹ̀ ti ń wò pé a fẹ́ dàbí lágbájá, a fẹ́ wà òkọ́sí ẹ̀, a fẹ́ dàbí kinní kan, ẹni yẹn ti di àgbà o. Ibi gẹrẹjẹ ló yẹ ká máa bá, ibi gẹrẹjẹ ló yẹ ká máa bá. Kì í wá ṣe pé kẹ́ni yẹn á máa ṣe fàlàfòlò fàlàfòlò fàlàfòlò. Àwọn èèyàn ní tiẹ̀ náà pọ̀, wọ́n ní tiẹ̀ náà pọ̀ pé irú àwọn onírà òun e, irú àwọn ọ̀rẹ́ tó náà kó ká náà tún dákan. Nígbà ó jẹ́ wípé ó pé rẹ ní celeb, ó pé rẹ ní àá, ó ní bó ṣe wà yìí o, olórin ni ó ti mèkẹ́, ó ti ṣe gbá, ó ti ṣàwo pé wọ́n ń bínú orí. Ìwọ ò ṣe yàgò. Wọ́n ní epo ló gbé karí jìnnà sóníyangí, aṣọ funfun ló wọ̀ jìnnà sí elépo. Gbẹ́ngà Adébóyè sọnù orin ẹ̀ kan, aṣọ funfun ló wọ̀ jìnnà sí elépo. Àbùkù ìwà àyàn méjì yìí lọ. Ẹ ń bá lọ́lá èèyàn láwùjọ, ó ní àbùkù máa ń fẹ́ kàn, ó ń làbùkù máa ń wá kiri. Kò séèyàn méjì tábùkù máa ń wá kiri jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá sọ fún mi, ó yẹ kó ti mọ irú ibi tó wà àti pé tiẹ̀ náà pọ̀. Tá a mọrú àwọn ìwà tó náà ti wù, kò ní sọ. Ẹ mọ̀ pé agbẹ́jọ́ ẹnìkan dá wọn ní baba ńlá àgbò òṣìkà ni. Àwọn kankan máa wà tó ń fúnra lára ẹ̀ tó ṣeé ṣe kó ti sọ, kó ti ṣe, tẹ́ pé ó wá ń dá wàhálà sílẹ̀. Àwọn kankan wà tẹ́ pé ó ṣeé ṣe kó yẹ pé, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà lábẹ́ bó ṣe kò rí yàgò. Ẹnìkan tiẹ̀ sọ fún un pé kúkú kúrò kúrò ń gbogbo règbèrègbè bíi táwọn aráabí wà, bóyá kó relocate, bóyá kó relocate. Ṣùgbọ́n tiẹ̀ náà pọ̀. Zazu Zazu zẹ̀ ó nìyẹn o. Gbogbo ayé odidi sẹ ó bọ́ sọ́lẹ̀ kú bí ṣe pátá ti ń dì í, bẹ̀rẹ̀ sí dalẹ̀ rú, ṣe gbogbo ẹ̀. Ó nílò ọ̀rọ̀ àmọ̀ràn o, ẹ ń bá lè fún lámọ̀ràn. Ṣùgbọ́n kí lè ro tiyín lórí ní tó ṣẹlẹ̀ sí Portable yìí, Zazu olórin ìdààmú àdúgbò yín, ìdààmú àdúgbò wọn, ẹ má jẹ́ pé mọ́ yín ẹ̀yin olólùfẹ́ mi, ṣùgbọ́n tó pé rẹ̀ ni orúkọ tó fún rẹ̀ ni tọ̀, kọ́lọ́run kó ṣàánú wa ni pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ a mọ̀ pé ara ẹ̀ ó tó yá, òun fúnra ẹ̀ náà tán lẹ blaster mọ́ ní ọ̀gọ́ tán gún ní ọrùn tán ṣe gbá sí ìbádá kó lọ tún èrò ara ẹ̀ pa. Pé ṣé gbogbo nǹkan kọ́ ni gìràkìtà jà gudugudu, gbogbo nǹkan kọ́, ṣùgbọ́n máa ní àwọn ọ̀nà téèyàn máa gbà. Lóòótọ́ àwọn èèyàn yẹn náà ló sọ bó ṣe sọ pé wọ́n á fẹ́ na ẹ̀gbọ́n, ṣùgbọ́n kí ló wà láàrin òun àti ẹ̀gbọ́n rẹ̀ obìnrin yẹn náà? Kí ló wà láàrin òun àti ẹ̀gbọ́n rẹ̀ obìnrin? Ó máa ní nǹkan tó wà ńbẹ̀, jẹ́ ká mọ̀ ọ́n. Tó bá jẹ́ ká mọ̀ ẹ́n. Ṣùgbọ́n kókó bẹ̀ ni wípé ọ̀rọ̀ rẹ̀ tiẹ̀ ṣe ń téèyàn gbọ́dọ̀ máa pọ́n, tàbí téèyàn kàn máa gbé, tàbí téèyàn kàn máa jọ̀ papọ̀ jù. Ṣùgbọ́n táwọn àmì ni pé ẹ̀kọ́ tèmi kàn fẹ́ ká kọ́ ni pé bí ìwọ bá wà ní ipò kan tàbí pé Ọlọ́run dá ẹ lóhùn tàbí ṣe jẹ́jẹ́, mọ ẹ̀tọ́ mọ̀ wà, jẹ́ olórí pípé, béèrè fún ọgbọ́n látọ̀dọ̀ Ọlọ́run tó fi máa lògbèsí ayé rẹ, tó fi ní máa dẹni ẹ̀sín, ẹni tí wọ́n ń wọ́nlẹ̀ tuurutu tábùkù ń kàn lóòrèkóòrè.
Ẹ wò, yóò mọ̀ ju wa ṣe ní gbogbo ìgbà. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Lónìí ẹ ti gbọ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Subscribe sí, ẹ tẹ notification bell yẹn, option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni ni, ó yà lára ọ̀tọ̀. Ẹ ṣeun. Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell, option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.